Ọlọ́run Elédùmarè, ọba tó dára jí eléwé, òun náà ló dára jí aláṣọ. Lójoojúmọ́ ni ayé ń yí, tí ìgbà sì ń yí padà. Ẹni tí ò bá bá ìgbà yí, olúwa rẹ̀ yóò bá ìgbà lọ ni. Ọmọ obìnrin ti kúrò ní ohun tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ báyìí. Ènìyàn kọ́ ni kò tiẹ̀ rí ọmọ bí. Ẹni tó bá bí ọmọ obìnrin, kó gbìyànjú láti fún ní ẹ̀kọ́ tó yè kooro kó lè di ohun àmúyangàn láwùjọ. Gbogbo àwọn tí wọ́n ń gbààwẹ̀ àìríbí, tí wọ́n ń sunkún àìrípọ̀n, kí Ọlọ́run ọba ṣẹ̀dá ayé kó fún wọn ní ọmọ alálùbáríkà tí tún ẹ̀yìn ṣe. Ṣé orí ní gbé ẹ̀dá dépò ọlá? Orí náà ní í ṣe ègbè lẹ́yìn gbogbo ọmọ ọba tí ó bá dádé láyé. Orí sọ arábìnrin Olúbùnmi Adélùgbà di olórí Ilé Aṣòfin ìpínlẹ̀ Èkìtì. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ni wọ́n máa ṣe "Yes ma, yes ma", tí yóò sì máa pàṣẹ lé wọn lórí. Ìwọ ọkùnrin, jókòó kabẹ̀ kó o máa sọ wípé ọkùnrin làkọ̀, ọkùnrin làdá. Àwọn obìnrin wọ́n ti kúrò níbi tànà. Ọjọ́ Ajé, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2022 ni wọ́n dìbò yan Aṣòfin Olúbùnmi Adélùgbà gẹ́gẹ́ bí olórí Ilé Aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì, èyí tí kò ṣẹlẹ̀ rí nínú ìwé ìtàn ìpínlẹ̀ Èkìtì láti ìgbà tí wọ́n ti dá ìpínlẹ̀ náà kalẹ̀ ní ọdún 1996. Olórí Ilé Aṣòfin ìpínlẹ̀ Èkìtì titun, arábìnrin Olúbùnmi Adélùgbà, ó kàwé gboyè lóríṣiríṣi kó tó di ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ìgbín nínú ìmọ̀ nípa bí a ṣe ń náwó àti ètò ìṣúná. Àwọn ohun mẹ́fà yìí ló ṣe pàtàkì tó yẹ kó o mọ̀ nípa Amòfin Olúbùnmi Adélùgbà. Aṣòfin Olúbùnmi Adélùgbà ni obìnrin àkọ́kọ́ tó jẹ́ olórí Ilé Aṣòfin ní ìpínlẹ̀ Èkìtì láti ọdún 1996 tí wọ́n ti dá ìpínlẹ̀ Èkìtì kalẹ̀. Ó darapọ̀ mọ́ àwọn aṣòfin lẹ́yìn tó jáwé olúborí nínú ìdìbò tó wáyé ní ẹkùn ìdìbò Èmùrè Constituency 1. Arábìnrin Olúbùnmi Adélùgbà ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí olùyẹ̀wé owó wò fún àwọn ilé-iṣẹ́ ńláńlá, tó sì tún jẹ́ olùgbaninímọ̀ràn lórí ètò ìṣúná fún bíi 20 ọdún sẹ́yìn. Amòfin Olúbùnmi Adélùgbà ti fi ìgbà kan jẹ́ olùyẹ̀wé owó àti alábẹ̀wò fún ètò owó orí fún ìjọba ìpínlẹ̀ Rivers. Òun ni kọmíṣánná àkọ́kọ́ fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìdàgbàsókè àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Èkìtì. Arábìnrin Olúbùnmi Adélùgbà tún ní olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ owó orí àti bí ìjọba Èkìtì ṣe ń pa owó wọlé láàrin ọdún 2011 sí ọdún 2014. Amòfin Olúbùnmi Adélùgbà ni yóò tún jẹ́ gómìnà àkọ́kọ́ lóbìnrin ní ìpínlẹ̀ Èkìtì pẹ̀lú àṣẹ Ọlọ́run. Kí Ọlọ́run dá ẹ̀mí ìyá náà sí fún wa. Obìnrin iyọ̀.